Àgbọ́ṣe-háà ní ikú òjijì tó pa gbajúgbajà adẹ́rìn-ín-pọ̀ṣónú òṣèré tíátà ilé wa nni Kúnlé Mákindé Adétòkunbọ̀ táwọn èèyàn mọ̀ sí Dẹ̀jọ Túnfúlù. Òru ọjọ́ Friday, ọjọ́ 1 oṣù kẹta lọkùnrin náà dolóògbé ní ọsibítù Jẹ́nẹ́rà Ìkòròdú. Wọ́n sì ti sìnkú rẹ̀ sílùú Àgbọ̀wá lágbègbè Ìkòròdú lọ́jọ́ kan náà nílànà ẹ̀sìn Mùsùlùmí. Aláròye ṣàbẹ̀wò sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí olóògbé náà nílé rẹ̀ tó wà lọ́pọ̀pọ̀nà Odùjà, àdúgbò Ògúnlẹ̀wẹ̀ nílùú Ìgbogbo, Ìkòròdú. Èyí làlàyé táwọn ọmọ bíbí olóògbé náà ṣe fún wa nípa ikú tó pa bàbá wọn àti irú ẹni tí Dẹ̀jọ́ jẹ́.
Ọmọ bíbí inú Dẹ̀jọ́ Túnfúlù ni mí, ọmọ àbíkẹ́ àbíṣìkejì, second born.
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Nǹkan tó dùn mí púpọ̀ ni, but ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Mo ti gbà pé àmúwá Ọlọ́run ni, because kò sí nǹkan tó ṣe wọ́n tẹ́lẹ̀. Ó lọ sí birthday Aṣíwájú ní on the second, ní ọjọ́ Thursday, ọjọ́ Tuesday ló lọ sí birthday Aṣíwájú. Ìgbà tó di ọjọ́ Wednesday, ó lọ sí location kan, so ó lọ shoot. Ìgbà tó dalẹ́, ó park, wọ́n náà fẹ́ jẹja kan, ó jáde lọ, ó lọ wá ẹja yẹn, ó gbọ́kadà lọ. Ìgbà tó dé, ó ní àwọn fẹ́ dáná yẹn fúnra wọn, ó wù àwọn jẹ pé àwọn máa sè ní taste tàwọn fúnra wọn. Ó jẹ́ wọ kitchen, ó sè. Wọ́n ní àmàlà ló wù àwọn jẹ, ká bá wọn ra àmàlà, a ra àmàlà. Ìgbà tó máa jẹun tán, ó jẹun tán, ó wọlé, ó sùn, èmi náà wọlé, mo lọ sùn. Kò pẹ́, àwọn èèyàn wá kanlẹ̀kùn yàrá mi, wọ́n wá nípa pé kí wá wo popsi. Ìgbà máa dé ọ̀dọ̀ wọn, mo rí pé gbogbo ara wọn ó ti wà paralyzed. Wọn ò lè gbápá, wọn ò lè gbẹ́ anything. Ah! Wọ́n kọ, "Popsi, kí ló ṣe yín? Kí ló?" Wọ́n ní wọn ò sá sọ̀rọ̀. Ọmọ tó wá jí mi, mo ní kí ló ṣe wọ́n? Ó ní òun ò mọ̀ pé bóyá ń ṣe ni, ah, pé bóyá kò sí oúnjẹ nínú wọn, pé because oúnjẹ tó wà nínú wọn ti bì. Ah! Mo wá wò pé kí n bá wọn pògì, mo pògì fún wọn. Wọ́n mú ògì yẹn, but mo rí pé kíní yẹn náà kò sí yàtọ̀. Bí aago 4, bá ṣe rush wọn lọ sí hospital aago 4 nìyẹn.
Wọ́n sọ̀rọ̀ nígbà tó mọ̀?
Wọn ò sọ kankan. Wọn ò sọ̀rọ̀. But wọ́n mú ògì yẹn pé à ń gbé sí wọn lẹ́nu díẹ̀, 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 díẹ̀. Ká tó máa mú ògì yẹn, kò pẹ́, ó bí ògì yẹn padà. Ìgbà tó bí ògì yẹn padà, wá wò pé, à, kíní a ní láti gbé wọn lọ sí hospital lóru yẹn. Gbogbo time tí mo kọ́kọ́ sọ bí ọwọ́ aago 2 ni, but a tètè rí, because mọ́tò wọn ibi tó park ẹ̀ sí, wọn ò park ẹ̀ sílé, wọ́n park ẹ̀ síbì kan. So ìgbà tó máa tó time, ìgbà tó máa tó time bí aago 4, ọ̀dọ̀ mechanic tó park mọ́tò wọn sí, a wá pé man yẹn wá wálé. Man yẹn wá ṣàlàyé fún wa pé àwọn ń bọ̀. Ìgbà tí man yẹn dé, a ṣe gbé wọn lọ sí private hospital kan tó máa ń lò tẹ́lẹ̀ nìyẹn. Ìgbà tá a dé private hospital yẹn, wọ́n ní pé kò sí nǹkan táwọn lè ṣe, pé ká gbé wọn lọ sí general. Ìgbà tá a máa dé general, wọ́n attend sí wa. General Hospital Ìkòròdú. Ìgbà tó attend sí wa, wọ́n kàn ṣáà mí, wọ́n mí, wọ́n mí, wọ́n mí náà ni. Ìgbà tí ilẹ̀ máa mọ́, a rí pé apá eléyìí, ó ti ń gain strength, gbogbo right side yìí ó ń function, left side kò function mọ́. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹlòmíì sọ pé bóyá stroke àbí kíní, but a mọ̀ pé bóyá ẹ̀jẹ̀ ni kò sí. Ìgbà tó máa pass ẹ̀jẹ̀ sí wọn lára, gbogbo ẹ̀ ó ti ń ṣiṣẹ́ perfect, ó ti ń bá mi sọ̀rọ̀, ó ti wojú mi. Bí 12 gan, mo sọ fún wọn pé, ah, wọ́n ní kí ló tó ń bá àwọn doctor yẹn jà. Ah, mo ní wọ́n fẹ́ kí n wọlé ni, pé mo ní mo fẹ́ wá wò yẹn, wọ́n dẹ̀ ní kí n má wọlé. Wọ́n ní má bá wọn jà, ara mi ti yá. Ah, mo ní ara yín ti yá. Pé but wọ́n ní pé kẹ́ gba ẹ̀jẹ̀ ẹyọ kan sí. Pé tẹ́ bá ti gba ẹ̀jẹ̀ ẹyọ kan sí, a máa lọlé ní àárọ̀. Pé ó yá, ẹ relax díẹ̀. Wọ́n ní orí ń fọ́ mi. Mo ní orí tó ń fọ́ yín, doctor yẹn ní pé ara yín máa balẹ̀. Wọ́n ṣáà ní àwọn máa relax. Bó ṣe relax nìyẹn. Mo bá padà sínú mọ́tò pé tó bá ṣe díẹ̀, màá lọ wò wọ́n. Ìgbà tí mo lọ wò wọ́n, mo yọjú lójú window. Mo sọ fún doctor tó wà níbẹ̀, mo sọ pé breathing yẹn nìyí, ó ti change, pé kó bá mi attend sí wọn. Bó ṣe mí, mo ní kò ń ṣe báyìí wà látàárọ̀ kọ́ lélẹ̀ mọ́ o. Doctor yẹn ní pé ṣé mi máa kọ́ òun níṣẹ́ òun ni, kíní kan kan, because wọn ò padà ṣílẹ̀kùn yẹn mọ́. Ah, ojú window tí mo ti ń yọjú ẹ̀, mo ní breathing ti change, pé kó lọ attend sí wọn náà. Wọ́n wá pé kí n kúrò níbẹ̀ yẹn pé ó máa attend sí wọn. Mo bá wò pé ó sọ fún mi pé ẹ̀jẹ̀ tó ń pass, pé ẹ̀jẹ̀ yẹn ló ń jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. Mo wá lọ relax padà. Kò pẹ́, mo kàn tún wò pé Tí ẹ jẹ́ ń dìde kí n tiẹ̀ lọ síbẹ̀ kí n lọ wò nǹkan tó ṣẹlẹ̀. Mo bá yí pé wọn ò breathe mọ́. Mo máa sọ fún dókítà yẹn pé ẹni yóò breathe mọ́, ó jẹ́ ń tẹ láyà, ó ń tẹ láyà, kí ló tó ń tẹ láyà, pé ẹni yìí kò breathe mọ́. Ah, bí ṣe fi agídí wọ inú ibẹ̀ yẹn nìyẹn. Mo ṣáà fi agídí gbọ́n ọwọ́ gbogbo wọn dànù pé ẹni yìí kò breathe mọ́, pé ó ti kú, pé òun ló pa, pé because mo sọ fún kí tó kúrò níbẹ̀ yẹn pé ẹni yìí bó ṣe ń breathe ó ti yàtọ̀ sí bó ṣe ń breathe tẹ́lẹ̀. Kò pẹ́ tá a sọ̀rọ̀ tán, ọ̀nà àwọn ti wà okay, breathe wọn ti yàtọ̀. Mo jẹ́ sọ fún ẹ pé kò attend sí wọn. Dókítà yẹn ní pé mo ò lè kọ́ òun níṣẹ́ òun. Bí daddy mi ṣe kú nìyẹn.
Wọ́n jẹ́ èèyàn kan tí gbogbo aráàlú náà mọ̀ pé aláwàdà ni wọ́n, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ nílé. Wọ́n máa ń ṣàwàdà gan. Tó bá dẹ̀ tó time tó máa strict, wọ́n máa ń strict mọ́ àwa ọmọ wọn. Dẹ̀ náà dẹ̀ máa ṣeré, wọ́n máa tún dá sáwàdà, wọ́n á tún bẹ̀ wá pé à, mo ò fẹ́ kẹ́ ṣìnà, báyìí báyìí ní ilé ayé jẹ́ o. Àjọṣe bàbá sọ́mọ náà ni. Wọ́n gbìyànjú gan gan. Èèyàn tó bá mọ Dẹ̀jọ́ dáadáa, tó bá mọ̀ dáadáa, ó máa mọ̀ pé kò fa àwọn ọmọ ẹ̀ ṣeré. Rárá ni, kò fa àwọn ọmọ ẹ̀ ṣeré.
Daddy mi ní the most calmest person tí màá mọ̀ láyé mi. Daddy mi wà understanding. Ọmọ nǹkan tó fẹ́ tó bá tí sọ̀gọ̀. Wọ́n làwọn, wọ́n ń bínú. See, it's so, I don't know.
Bákan náà làwọn òṣèré tíátà tí wọ́n sún mọ́ Dẹ̀jọ́ dáadáa nígbà ayé ẹ̀ sọ̀rọ̀ nípa olóògbé ọ̀hún.
Kò sí bó ṣe rí ju pé a rí i pé ó ṣàìsàn, ó ní bà. Ikú ò ní dé kíkú má mú kankan dání. A dẹ̀ gbìyànjú, ó sì lọ sí birthday Tinubu níjọ́ Tuesday, àjọ lọ ni. Ìjọ́ Wednesday ó lọ location ní side ọ̀nà Jẹ́dẹ́ yẹn. Mo rò pé gbà tó dé láti bẹ̀ yẹn ló fi pé ó rẹ̀ òun, ó ló ń jẹ òun jẹ, wọ́n ṣe oúnjẹ fún ó jẹ, ó bì í, ó mọ̀gì, ó bì í. Ọmọ yẹn dẹ̀ wò pé ah, tó bá lọ ní bíbí báyìí, ẹ̀jẹ̀ á lọ sí hospital. Ó gbé lọ sí hospital lóòótọ́, ó gbé lọ general hospital. Òru yẹn náà ló ti pè mí pé ah, àwọn ti gbé daddy wá sí hospital, ọ̀dà ẹ̀jẹ̀ lẹ̀ ò mọ́, àwa náà bá yín bẹ̀. Á dẹ̀ lọ bẹ̀, gbogbo pátá lè sà, gbogbo ohun tá a lè ṣe gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí ẹ tó jẹ́ colleague wa, a ṣe. Wọ́n gba drips, gbòòyà wọn ló nídìí ẹ̀jẹ̀, pẹ́jẹ́ short, ó gbẹ̀jẹ̀ ju gbogbo ẹ̀ lọ́hun tí mo rí nù táwọn dókítà kọ, wọ́n ló ní severe malaria, pé ó dẹ̀ ti drain ẹ̀jẹ̀. Then what do we do? Wọ́n náà máa fún lẹ́jẹ̀. Tẹ́ bá fún lẹ́jẹ̀ tó máa wà òkè, wọ́n ní ẹ ó ti yá. Wọ́n dẹ̀ fún lẹ́jẹ̀ àkọ́kọ́, àwọn àbẹ̀ ṣúlẹ̀ Thursday yẹn ni wọ́n fún lẹ́jẹ̀ àkọ́kọ́. Èmi ti wá ń lọ lé ní nǹkan bí around 10 ni ọmọ ẹ̀ bá tún pè mí pé wọ́n máa tún ní wọ́n máa ní ìdẹ̀jẹ̀ kan. Mo ní ẹ dúró, mò ń bọ̀. Mo dẹ̀ padà wá, a dẹ̀ arrange ẹ̀jẹ̀ kejì, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí fún kébì tó kú mẹ́ni bí after 11. Ṣùgbọ́n kankan ni mo notice, ṣe rí Nàìjíríà yìí, kọ́lọ́hún bá wa tún Nàìjíríà wa ṣe, a ní problem medically, a ní problem ní general hospital ńjọ́ yẹn. Ní emergency wọn, èèyàn mẹ́fà ló kú mẹ́ tó ń gbé jáde. Ẹ kí ló jẹ léyìí? Wọ́n ti wrap ẹ̀. Kí ló jẹ léyìí? Wọ́n ti dájọ́ bò ó. Ṣé ẹ rí àwọn èèyàn wa ò jí gìrì, ẹ̀mí ò jọ àwọn èèyàn wa lójú. Ẹyọ kan tí mo lè sọ nìyẹn, ẹ̀mí ò jọ àwọn èèyàn lójú rárá. Ẹ bá gbé aláìsàn délẹ̀, kọ́ lọ́ má jà ṣàìsàn. Ẹ bá gbé aláìsàn, á gbé sẹ́gbẹ́ kan, wọ́n ń ṣe nǹkan mi lọ nìyẹn. Ẹ̀mí ò jọ àwọn èèyàn lójú because tó bá ṣẹlẹ̀ kò kàn wọ́n. Mi ò kí general hospital rárá fún negligence wọ́n, because mo mọ̀ gbà kan tó ọmọ ẹ bẹ̀rẹ̀ sí jà, ẹ fi bàbá yìí lẹ̀ for the past 30 minutes, kò tí ẹ sẹ́ni bọ̀dẹ̀ tó attend sí, omi drip ten fún ti tán. Mo dẹ̀ lọ bá wọn, ẹ wá báyìí báyìí lọmọ yìí ń bínú sí, kí ló ṣẹlẹ̀? Ẹ wọ́n ní àwọn ti fún lómi, àwọn fẹ́ kó sinmi díẹ̀ káwọn fi wò. Mo ní any point wọ́n yẹn ò ní kẹ́ ẹ máa attend sí, ẹ̀yin náà máa wò lóòrèkóòrè, tòró kàn ń jurí báyìí ni, kò sọ̀rọ̀, kò ṣe kọ́kọ́. Gbọ̀gbà tó fún lẹ́jẹ̀ àkọ́kọ́ yẹn tẹ́mi dé, mo rí pé ó ti ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀. Mo lọ bá kí tó máa lọ, mo ní, "Dẹ́jọ́, báwo ló ṣe ń ṣe ẹ́ báyìí?" Ó ló ti better. Ó ní ṣùgbọ́n bàbá, orí ń fọ́ òun. Mo ní gba ẹ̀jẹ̀ kejì.
Bóyá tó bá gbà kejì tán, ara wálẹ̀. Lèmi fi kúrò ńbẹ̀ tí mo lọ lé after 11. Pàtó bá dé after 12, ọmọ yẹn ti pè mí, ṣùgbọ́n mo ti sùn. Mo máa fi fóònù mi silent tílẹ̀ bá ti ṣú kí n lè sùn. Mo ti sùn. Ìdájí tí mo jí nìkan bí 6, mo wá rí miss call ọmọ yẹn. Mo wá pè é, kí ló ṣẹlẹ̀? Ó ní daddy òun ti give up. Kí ló dé? Wọn gbẹ̀jẹ̀ yẹn ní ẹ̀jẹ̀ yẹn ò débi kan. So ni mo yẹ sọ pé the way ta ṣe máa ń treat ara wa ẹ bẹ́ẹ̀ mi bá jọ wá lójú, Boko Haram ń pa lọ́tún pa lọ́sì, kí níjọba ṣe?
Tán bá ní èèyàn pé èèyàn jẹ́ àrà ọ̀tọ̀, ó unique, very very unique actor, torí pé irú ọ̀nà tán ń gbé àwàdà tí wọ́n gbà kò sábà wọ́pọ̀. Àwọn tó fẹ́ imitate wọn gan wọ́n pọ̀, ní tó túmọ̀ sí wípé pace setter ni wọ́n lẹ́yìn tó ń follow wọn ní line yẹn o, ṣùgbọ́n àwọn náà create that particular style of acting, ní tó túmọ̀ sí pé ọlọ́pọlọ ní. Tẹ́ ẹ bá tún wá wo àwọn iṣẹ́ tí Dẹ̀jọ́ Túnfúlù ṣe, ẹ mọ̀ pé àgbà ọ̀jẹ̀ tó ní ìmọ̀ nínú iṣẹ́ yẹn, tó ti pẹ́ ń bẹ̀ ní tòótọ́, tó dẹ̀ ń ṣe ohun gbogbo láti rí wípé ó farahàn gẹ́gẹ́ bí ẹni tó mọ iṣẹ́ tó gbé dání.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ olóògbé náà tí wọ́n jọ ń ṣiṣẹ́ adẹ́rìn-pọ̀ṣónú ní Bàbá Ìjẹ̀ṣà, ìyẹn Ọlárẹ̀wájú Omiyinka. Ó sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ rẹ̀ fàlàròyé. Tó Yorùbá bọ̀, wọ́n ní àìsàn ló ṣe é wò, ẹnìkan ò rí tọlọ́jọ́ ṣe. Àdúrà àwọn èèyàn ní kí Ọlọ́run dúró ti àwọn ọmọ àti mọ̀lẹ́bí Dẹ̀jọ́ Túnfúlù, kí ipa rere tó fi sílẹ̀ má bàjẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.